Pásítọ̀ yìí ti há sákóló EFCC ńìlọrin, ẹ̀sùn jìbìtì ni wọ́n fi kàn án. Onídàájọ́ Fúnṣọ́ Lawal ti ilé-ẹjọ́ gíga kan tó wà nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara ti ní kí Pásítọ̀ Tèmídayọ̀ Ẹ̀sẹ́yìn ti ìjọ Living Faith tí a tún mọ̀ sí Winners Chapel nílùú Ìlọrin ṣì lọ́ọ́ máa gbatẹ́gùn láhàámọ́ Economic and Financial Crimes Commission EFCC títí tí ìgbẹ́jọ́ yóò fi wáyé lórí ọ̀rọ̀ rẹ̀. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé ó lu fásitì Landmark tó wà nílùú Òmù-àrán nípínlẹ̀ Kwara ní jìbìtì owó mílíọ̀nù 19 lé ẹgbẹ̀rún lọ́nà 300 náírà. Lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 21 oṣù kẹfà yìí ní àjọ tó ń gbógun ti ìwà jìbìtì àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù nílẹ̀ yìí EFCC fi páńpẹ́ ọba gbé pásítọ̀ yìí tó sì gbé e lọ sílé-ẹjọ́. Àjọ tó ń gbógun tiwa jìbìtì àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù ọ̀hún sọ pé láàrin ọdún 2014 sí 2022 ní pásítọ̀ lu fásitì Landmark ní jìbìtì nípa sísọ dúkìá fásitì náà di tara ẹ̀. Ó tẹ̀síwájú pé ilé kan tí wọ́n ń pè ní Old Midland Building tó jẹ́ ti fásitì Landmark tí ilé ọ̀hún wà ní òpópónà Emir Obo nílùú Ìlọrin tí pásítọ̀ yálò fún ọdún 8 ni kò rí gbé kalẹ̀ mọ́ nígbà tí wọ́n béèrè lọ́wọ́ rẹ̀, tó sì fẹ́ẹ́ ta ilé ọ̀hún láì jẹ́ kí fásitì Landmark tó ní dúkìá náà mọ̀ sí i. Wọ́n ka ẹ̀sùn pásítọ̀ yìí síwájú báyìí pé wọ́n ní lọ́dún 2021 nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara ní pásítọ̀ gba mílíọ̀nù 6 àti ẹgbẹ̀rún lọ́nà 62 náírà, 6,064,000, gẹ́gẹ́ bí owó tó gbà lórí ilé ọ̀hún tó jẹ́ ti Landmark tó wà lákàtà rẹ̀, tí èyí sì tako ìwé òfin ilé wa. Àfúrásì pásítọ̀ Tèmítáyọ̀ ní òun ò jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n fi kan òun ọ̀hún. Aṣojú EFCC Rasheedat Alao rọ adájọ́ kó sọ àfúrásì náà sọ́gbà ẹ̀wọ̀n títí di ìgbà tí ìdájọ́ míì yóò wáyé. Agbẹjọ́rò olùjẹ́jọ́ Fẹ́mi Mákindé rọ ilé-ẹjọ́ kó gba béèlì oníbàárà rẹ̀ tí yóò sì máa wá láti ilé rẹ̀ láti máa wá jẹ́jọ́. Èyí ni adájọ́ Lawal fi pàṣẹ pé kí wọ́n lọ́ọ́ jù ú sáhàámọ́ EFCC náà títí dìgbà tí ìgbẹ́jọ́ yóò fi wáyé nípa rẹ̀, tàbí kó san owó mílíọ̀nù 15 náírà kó sì mú onídùúró kan tó ní dúkìá ilẹ̀ nínú ilé-ẹjọ́ náà wá. Adájọ́ ọ̀hún ní òun yóò máa sọjọ́ tí ìgbẹ́jọ́ míì yóò wáyé ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.